DJ Kulet, go girl.
الله اللطيف بعباده يرزق من يشاء وهو القوي العزيز. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور.
Oṣù Ramadana ti dé. Bàṣírí mi, oṣù Ramadana ti dé. Mùmíní mùmínàtì, ẹ kú àmójúbòṣù àpọ́nlé.
Oṣù ìbùkún, oṣù ìyọ́nú,
oṣù ìkẹ́ ìgẹ̀ ni, oṣù tó ń tún kádàrá yàn ni, oṣù tó ń pabidà sọ́bìdìrẹ. Ẹni Ọlọ́run bá kò sí mọ́. Kò sí mọ́, ẹni Ọlọ́run bá kò sí mọ́. Àwọlá Ramadana àsọdire, wọlá Ramadana jẹ́ ń bẹ́gbẹ́ pé. Àlá wọlá Ramadana kì í bẹ́gbẹ́ pé kì í níláárí òkè ń rówó náà.
Ọlọ́run má dojú tì mí, ìwọ sálẹ̀ mi gbọ́kànlé, èmi ò lẹ́lọ́ òmíràn máa jọ̀wọ́ tètè sóore fún mi.
Ọlọ́run má dojú tì mí o, Ọlọ́run má dojú tì mí. Ìwọ nìkan lèmi gbọ́kànlé, èmi ò lẹ́lòmíràn mọ́, jọ̀wọ́ tètè ṣoore fún mi.
Ọlọ́run má dojú tì mí, ìwọ ṣàlẹ̀ mi gbọ́kànlé, mi ò lẹ́lòmíràn mọ́, jọ̀wọ́ tètè ṣoore fún mi.
Mò ń bẹ̀ ọ́ Olúwa mi, ṣebí wọ́n ló ṣẹ̀dá mi. Mò ń bẹ̀ ọ́ Olúwa mi, ṣebí wọ́n ló ṣẹ̀dá mi. Ọba dákun má gbàgbé mi, ó kò sẹ́nìkan tó tún lọ́lá.
Ọlọ́run má dojú tì mí, ìwọ ṣàlẹ̀ mi gbọ́kànlé, mi ò lẹ́lòmíràn mọ́, jọ̀wọ́ tètè ṣoore fún mi.
Ọlọ́run má fara ni mí, Ọlọ́run má fara ni mí, ṣàánú mi, ọba tí ṣàánú ẹ̀dá, Ọlọ́run má fara ni mí láyé.
Ọlọ́run má fara ni mí, Ọlọ́run má fara ni mí, ṣàánú mi, ọba tí ṣàánú ẹ̀dá, Ọlọ́run má fara ni mí láyé.
Ọlọ́run má fara ni mí, Ọlọ́run má fara ni mí. Ọlọ́run má fara ni mí o, Ọlọ́run má fara ni mí. Ṣàánú mi, ọba tí ń ṣàánú ẹ̀dá o, Ọlọ́run má fara ni mí láyé.
Ọlọ́run má fara ni mí, Ọlọ́run má fara ni mí, ṣàánú mi, ọba tí ṣàánú ẹ̀dá, Ọlọ́run má fara ni mí láyé.
Kò sẹ́nibọ́dì tó lè ṣe é, kò sẹ́nibọ́dì tó lè ṣe àfiwọ́ aládìpẹ̀lẹ̀ ẹ̀san wá bá mi ṣe tèmi.
Ọlọ́run má fara ni mí, Ọlọ́run má fara ni mí, ṣàánú mi, ọba tí ṣàánú ẹ̀dá, Ọlọ́run má fara ni mí láyé.
Ẹ bá mi yọ̀, ọmọ mà ti dolórí ire.
DJ Kulet, go girl.
Gbogbo bá ti sáré sáré pé kí n má ga. Gbogbo bá ti dìtẹ̀ dìtẹ̀ pé kí n má gòkè. Ọpẹ́ f'Olúwa tó sọ mí dolórí ire.
Ẹ bá mi dúpẹ́, mo mà ti ṣoríire.
Oríire.
Ẹ bá mi yọ̀, mo mà ti dolórí
Olóríire. Gbogbo bá ti sáré sáré pé kí n má ga. Gbogbo bá ti dìtẹ̀ dìtẹ̀ pé kí n má gòkè.
Ọpẹ́ f'Olúwa tó sọ mí dolórí.
Ó dà pé ẹ̀gbọ́n mi àní ẹ bá mi dúpẹ́, mo mà ti ṣoríire. Àbí kò dùn inú ni? Ẹ bá mi yọ̀, mo mà ti dolóríire.
Gbogbo bá ti sáré sáré pé kí n má ga.
àṣà já sásán. Gbogbo
bá ti dìtẹ̀ dìtẹ̀ pé kí n má gòkè. Ọpẹ́ f'Olúwa tó sọ mí dolórí ire.
Ẹ bá mi dúpẹ́, mo mà ti ṣoríire.
Sóríire.
Ẹ bá mi yọ̀, mo mà ti dolórí.
Olóríire.
Gbogbo bá ti sáré sáré
pé kí n má ga. Gbogbo bá ti dìtẹ̀ dìtẹ̀ pé kí n má gòkè.
Ọpẹ́ f'Olúwa
tó sọ mí dolórí ire.
DJ Kulet, go girl.
Ibi tá ò gbígi sí
Ọlọ́run ṣọ́nìgì tiwa, ẹ̀dá ẹ̀yẹ sáré ká.
Ibi tá ò gbígi sí igi hù níbẹ̀. Ọlọ́run ṣọ́nìkì tiwa, ẹ̀dá ẹyẹ sáré ká.
Ibi tá ò gbígi sí igi wò níbẹ̀ o. Fọlọ́run ṣọ́nìgì tiwa, ẹ̀dá ẹ̀yẹ sáré ká.
Ibi tá ò gbígi sí igi wù níbẹ̀. Fọlọ́run ṣọ́ nígi tiwa, ẹ̀dá ẹyẹ sáré ká.
Àdìtú tó jòyè ẹ̀dá lọ lòwú aláhùn takùn. Ire Ọlọ́run nínú ayé mi ìyẹn ni mo ń dúpẹ́ fún. Mo dẹni abiyì láwùjọ Ọlọ́run mi mo dúpẹ́. Ire tàná tó ṣe fún mi
Wàláì mi ò lè jẹ tán.
Tènítọ̀la títí ayé àlàmájẹ̀ ń jábọ́. Torẹ́ ní abiyì láwùjọ làbùkù máa ń wá ká. Fọwọ́ kàn mí aláùsá tí kì í ṣoríire. Omi kì í kan lásán, aláwo ni mo gbójúlé.
Ibi tá ò gbígi sí igi wù níbẹ̀. Fọlọ́run ṣọ́ nígi tiwa, ẹ̀dá ẹyẹ sáré ká.
DJ Colette, go girl.
Allah nìkan lọ́ba, Allah nìkan lọ́ba, Allah nìkan lọ́ba tèmi yóò máa sìn.
Allah nìkan lọ́ba, Allah nìkan lọ́ba, Allah nìkan lọ́ba tèmi yóò máa sìn.
Tó bá máa jọ ṣàkálà, ó yá tètè jọ ṣàkálà. Tó bá máa jọ ṣòkòlò, tètè yá jọ ṣòkòlò.
Èwo lọ ṣàkà ṣokolo, Allah nìkan ti tó.
Allah nìkan lọ́ba, Allah nìkan lọ́ba, Allah nìkan lọ́ba tèmi yóò máa sìn.
Ramadan ti dé, Ọlọ́run jọ
Bàṣírí mi, Ọlọ́run wá ràn mí lọ́wọ́.
Ramadan ti dé, Ọlọ́run jọ.
Bàṣírí mi, Ọlọ́run wá ràn mí lọ́wọ́.
Wá bùkún mi Ọlọ́run dákun jọ nínú oṣù yìí jẹ́ ìrayọ̀ mọ́ pẹ́ wá.
Oṣù àwẹ̀ wọlé, Ọlọ́run jọ.
Gbàdúrà mi dákun má jẹ́ ń
Táwọn náà nínú àwẹ̀ yìí sátìyà mo bẹ̀bẹ̀ pàrọ̀rùn mi rẹ̀ láyé.
Lọ́rọ̀ mi rò
Àlàáfíà ṣálá fi ń gbàwẹ̀.
Afárá ni mí yàrá bí mo tọrọ.
Ramadan yìí ṣojú èmi, oṣù ìdùnnú olóore. Ramadan yìí ṣojú èmi, oṣù ìdùnnú olóore. Ramadan yìí ṣojú èmi, àlọ́ ṣojú àwa. Ramadan yìí ṣojú àwa, oṣù ìdùnnú ọlọ́lá o.
Ramadan yìí ṣojú èmi, oṣù ìdùnnú olóore.
Àwẹ̀ ti dé o, Ọlọ́run bàṣírí mi. Ramadan dé o, Ọlọ́run wá bùkún mi. Àní àwẹ̀ ti dé, Ọlọ́run bàṣírí mi. Ramadan dé o, Ọlọ́run wá bùkún mi.
Kí má fi nira gbàwẹ̀, kí má jó oúnjẹ sí. Ohun tó wù mí nìkan fi gbàwẹ̀ tọmọtọmọ.
Àwẹ̀ ti dé, Ọlọ́run bàṣírí mi. Ramadan dé o, Ọlọ́run wá bùkún mi. Kí má fi nira gbàwẹ̀, kí má jẹ oúnjẹ sí. Ohun tó wù mí ní kí n fi gbàwẹ̀ tọmọtọmọ.
Mo dúpẹ́ Fàláùsà tí ọba tó dáyé tó ṣe mí lẹ́rù ẹ̀ tó wà nínú ọlọ́pẹ́ tí ò jẹ́ ohun tọ̀tá mi lérò ṣẹlẹ̀ mi lórí títí ayé ni mo ṣọpẹ́ fọba tó ní mí.
Mo dúpẹ́ Fọláùsà tí ọba tó dáyé tó ṣe mí lẹ́rù ẹ̀ tó wà nínú ọlọ́pẹ́ tí ò jẹ́ o kọ́tà mi lérò ṣẹlẹ̀ mi lórí títí ayé n ó ṣọpẹ́ fọba tó ní mí.
Mo dúpẹ́ ooo, mo dúpẹ́, mo dúpẹ́ Fàláùsà tí ọba tó dáyé tó ṣe mí lẹ́rù ẹ̀ tó wà nínú ọlọ́pẹ́ tí ò jẹ́ o.
Tí ò jẹ́, tí ò jẹ́ kọ́tà mi lérò ṣẹlẹ̀ mi lórí títí ayé, títí ayé, títí ayé, n ó ṣọpẹ́ fọba tó ní mí.
Fàláùsà tí ọba.
Ọ̀nà ọpẹ́ ti ṣí kalẹ̀ mọ́ láyọ̀ rẹpẹtẹ. Ọ̀nà ìyìn ti ṣí kalẹ̀ fún ọba tó ṣe bẹ̀bẹ̀. Tó sún mi sí gbélé tó kàn wọnú ayé tuntun lọ. Ohun tán ní mi ò lè ṣe lọ́lọ́run mi ti ṣe. Òwò àtọ́ bí ojú tọ́ta tó ń di gàgà orin.
Ọ̀nà ọpẹ́ ti ṣí kalẹ̀ mo láyọ̀, mo láyọ̀, ọ̀nà yìí ti ṣí kalẹ̀ fọba tó ṣe bẹ̀bẹ̀. Tó fi sí pele tó pọ̀ wọnú ayé tuntun lọ. Ó tán ní mi ò lè ṣe lọ́lọ́run mi ti ṣe òkò wá tó bí ojú tọ́ta tọ́ ní. Akọrin ẹgbẹ́ síta o, ọ̀nà ọpẹ́ ti ṣí sílẹ̀ mo láyọ̀ tàbùwà. Ọ̀nà ògo ti ṣí sílẹ̀ fàlà tó ṣe yanu.
Tó wọ́n ṣùṣùṣù mi sókè wọnú ayé tuntun lọ. Ohun tó ní kò lè bọ́ sí lẹ́gbẹ̀rún ọdún fún mi. Láàrin kájíjú kálájú ọ̀nà àrà ló bá dé.
Ọ̀nà ọpẹ́ ti ṣí kalẹ̀ mo láyọ̀ rẹpẹtẹ.
Mo láyọ̀ rẹpẹtẹ.
Ọ̀nà yìí ti ṣí kalẹ̀ fọba tó ṣe bẹ̀bẹ̀.
Fọba tó ṣe bẹ̀bẹ̀.
Tó kọ̀ wọnú ayé tuntun lọ. Ohun tó ní mi ò lè ṣe lọ́lọ́run mi Wà tó bí ojú tọ́ta tó ń bí dàgbà.
ti ṣe. Gágágágá.
Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára mi. Àánú ni mo rí gbà tó fi dá mi sí aládọ́jọ́ òní.
Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára mi. Àánú ni mo rí gbà tó fi dá mi sí aládọ́jọ́ òní.
Kì í ṣe mímọ̀ ṣe o, kì í ṣe agbára mi. Àánú ni mo rí gbà tó fi dá mi sí aládọ́jọ́ òní.
Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára mi.
Mímọ̀ ṣe, Agbára mi kọ́.
Àánú ni mo rí Tó fi dá mi sí aládọ́jọ́ òní.
Òun ni mo rí gbà o. Èmi nìkan tán ó wà ńlá ló ṣe yí fún tán àṣẹdá mi, owó láì fi mi. Èmi ẹrú ẹlẹ́ṣẹ̀ o, mi ò kírun tó bó ṣe ní kí. Àwẹ̀ mélòó ni mo rí gbà o, síbẹ̀síbẹ̀ ó ṣàánú mi. Mo wọra mi látòkè délẹ̀ o, kí ni mo já mọ́ta lèmi gan tí mi ò ní dúpẹ́ fún wàhídù tọwọ́ mi ṣoṣù tó fàánú gbé mi ró. Onílé ọlá ẹlẹ́wù yìí, onílé ọlá ẹlẹ́wù yìí o, tó ń jẹ mímọ́ tó tún mú mímọ́, tó fi mímọ́ bora bí aṣọ àlà funfun kò kábí ẹ̀ ò sí. Kóre tó gbáyé mi ṣe o, mo ṣe tán láti fóun mi gbé ọ̀gá.
Kì í ṣe mímọ̀ ṣe, kì í ṣe agbára mi. Àánú ni mo rí gbà tó fi dá mi sí aládọ́jọ́ òní.
Allahumma salli ala, Allahumma salli ala, ala sayyidina Muhammadu. Allahumma salli ala, Allahumma salli ala, ala sayyidina Muhammadu.
Ya Rabbi
wa bariki ala, wa bariki ala, ala sayyidina wa ala alihi.
Wàbáríkì àlá, wàbáríkì àlá, aláṣẹ ìdìnà wàlálẹ̀ yìí. Àlá, mo máa fà sálátù ránṣẹ́ o, mo máa fà sálátù ránṣẹ́. Mo máa fà sálátù ránṣẹ́ o, mo máa fà sálátù ránṣẹ́. Nígbà tá ò jẹun máa gbé, tá ò jẹun máa gbé,
Tá ò jẹ́ máa gbé Mẹ́dínà o, wọ́n máa fa sálátù ránṣẹ́.
Mùmíní ẹ sá máa fà sálátù ránṣẹ́ ni, àní ẹ máa fà sálátù ránṣẹ́. Mo ní ẹ máa fà sálátù ránṣẹ́, ọkùnrin ẹ sá máa fà sálátù ránṣẹ́. Bá ó tilẹ̀ jí ẹ máa gbé, tàn ò jí ẹ máa gbé, tàn ò jí ẹ máa gbé Mẹ́dínà. Ẹ sá máa fà sálátù ránṣẹ́.
Wọ́n máa fa sálátù ránṣẹ́ o, wọ́n máa fa sálátù ránṣẹ́.
Sádúwálé.
Wọ́n máa fa sálátù ránṣẹ́ o, Wọ́n máa fa sálátù ránṣẹ́.
Sánàbí.
Nígbà táwọn jẹ́ máa gbé, táwọn jẹ́ máa gbé, táwọn jẹ́ máa gbé Mẹ́dínà o,
Go leave you, Allah, until you answer my prayer.
Me, I no go leave you, Allah, until you answer my prayer.
Me, I no go leave you, Allah, until you answer my prayer.
Me, I no go leave you, Allah, until you Èmi ò ní fọ́lọ́run sílẹ̀ àfi tó bá gbẹ̀bẹ̀ mi o.
answer my prayer. Me, I no go leave you, Allah, until you answer my prayer.
Èmi ò ní fọ́lọ́run sílẹ̀ àfi tó bá gbẹ̀bẹ̀ mi o.
Me, I no go leave you, Allah, until you answer my prayer.
Èmi kò ní fọlọ́run sílẹ̀ títí ayé mi ó jàre.
Me, I no go leave you, Allah, until you answer my prayer.
Àlẹ́ mi kò ní fọlọ́run sílẹ̀ títí ayé mi ó jàre o.
Me, I no go leave you, Allah, until you answer my prayer.
DJ Colette, go girl.
Ó dá mi lójú wípé àdúrà wa ti gbà nínú oṣù ìdùnnú ọlọ́lá tí wọ́n ń pè ní Ramadan. Ẹ̀mí wa tó ṣe ọdún yìí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún ní orúkọ Allah. Once again, happy Ramadan Kareem to all my Muslim brothers and sisters all over the world. Greetings from DJ Ikulet. Go girl.